Lágbè lápè yé láti ìkànnì ọmọlúwàbí.
A jẹ́ pé àtúnfò yìí àtúnfi ń kí yín wípé ẹ tún kú dédé àsìkò yìí. Ẹ tún kú etí gbọ̀ngàn lórí ìkànnì ọmọlúàbí bá a ti ṣe gbé e dé gbàǹgbọ̀gbì ìròyìn. Àwọn ìròyìn eléyìí tó gbàǹgbọ̀gbì lápá ibìkan, kódà tó kún kàyà lápá ibìkan. Ṣùgbọ́n tí àwọn pọ́pọ̀ láti mú ọ wá sí etí gbọ̀ yín kẹ́ bá lè kọ́gbọ́n. Kódà kẹ́ fi lè ṣòdiwọ̀n ara yín ni láti mọ̀ wípé ẹni tí ò níyà ibà wọn dẹ́pọ̀ ìjọba dáa wọn ni yóò bọ̀ wá OYO ayé.
Ẹ jọ̀ọ́, níbo lọmọ mi wà níbí?
Àwọn wà ní.
Ọmọ mi wà nílé. Yusuf! Ya Hazali Jalali wal Ikram. Tálẹ̀ tó lórí láyà tó gbé ọmọ mi wá sí.
Ṣọ́rọ́ ọmọ tó ń wò yìí, ọmọ òòṣà ni o. Bá a bá sì tètè mójútó, òòṣà gbàǹkan rẹ̀.
Ṣé nǹkan ò máa ṣe? Sórí yóò dàrú. Báwo ṣá? Ẹ́!
Ohun tí kò yé ènìyàn o, bá mi ọ̀run ló mọ ohun gbogbo.
Àpọ̀dún náà sà.
Ohun tí kò yé ènìyàn o.
Yọ ọ̀kàrẹ̀ Ifá ní òyìgìyìgì ọ̀tá omi. Ọ̀nà kété wá, ọ̀nà kátọ̀ wá, ìpàdé ọ̀nà méjì wá gẹ́ra wọn sí mẹ́rin. Amọ̀mọ̀ wá bá ní la ikú láyé, òyìgìyìgì ọ̀tá omi, òyìgìyìgì ọ̀tá omi o, òyìgìyìgì ọ̀tá omi, amọ̀mọ̀ wá bá ní la ikú láyé, òyìgìyìgì ọ̀tá omi. Ifá lọ́mọ bí ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ ní tí ọ̀nà wàá tẹ̀lé ayé pẹ́.
Àṣẹ o. Àṣẹ.
Ò ní kú o, ò ní ṣẹ́kú, sọ̀rọ̀ ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, tẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, ọmọ ìtọwọ́ oníkọlà kú. Ire. Mo wá rúbọ ráńpẹ́ tá a fi gbẹ́kú lọ gbárùn lọ, kò séwu fún ọ.
Àṣẹ. Ìgbà la wá sí ètùtù náà báyìí.
Ẹ ọwọ́ ara wo ní ìdákọ́ńkọ́.
Okay, sir.
Ẹ̀yin ọmọ, àbí? Odùtẹ̀là. Èyí ṣe tí ìwọ àtaya rẹ̀ ẹ̀ wá bá sọdún bàbá mi lánàá. Bẹ́ẹ̀ sì rèé, torí bẹ́ẹ̀ ló ṣe wá. Ẹ̀sìn bàbá mi ó ju gbogbo ẹ̀sìn àtọ̀húnrìnwá tó wà mọ́ yà ń lọ. Kò yẹ bó kò ṣe bẹ́ẹ̀ o, wá pa mí tì.
Oh, Daddy, mo ní kẹ́ máa pè mí ní Odùtẹ́là mọ́.
Ọmọ mi, ò gbọ́ ohun tí ó jáde lẹ́nu ọkọ rẹ.
Máa pè mí ní Marwan.
Má.
Marwan, orúkọ Mùsùlùmí tí màámi sọ mí. Tẹ́ bá mọ̀ pé ẹ lè pè mí ní ẹ máa pè mí ní Tẹ́là lásán. Odù yẹn, ẹyọ yẹn kù.
Kí n yọ kó òun fi sápò.
Mi ì sọ bẹ́ẹ̀ yẹn, Daddy. Mi ì sọ bẹ́ẹ̀, bàbá sábà mi yọ kúrò ńbẹ̀. Ẹ̀sìn màámi tí mo ń ṣe, ẹ̀sìn yẹn wù mí. I'm proud to be a Muslim. In fact, ṣé kí n sọ fún yín sir? Kọ́dùn tó jálẹ̀ lágbára Ọlọ́run, Hajj àti Umrah ọdún yìí mo fẹ́ lọ, k'Ọlọ́run ṣe rọrùn fún mi. So tí mo bá ti dé, mi ò ní lè máa wá sí àwọn ọdún Ifá tẹ́ máa ń ṣe mọ́.
O gbọ́ nǹkan tí ó jáde ní ìgboro ẹnu ọkọ rẹ sí mi. Òun ò ní lè máa wá sí ọdún Ifá tí mò ń ṣe mọ́. Ṣé tó bá wá wá sí ọdún Ifá, ṣé Ifá ò ní gbèrú ni?
Kò ní gbẹja, kò ní gbẹku, àbí ẹyẹ ni ò ní gbà. Wo yóò dáa fún ọjà rẹ.
Àmín.
Ó sóríire.
Àmín ya Rabbi.
Ọmọ mọ̀ ṣe.
Àmín.
Lójú ayé mi báyìí, ó finú sí oyún ọ̀fẹ́ ìgbọ́mọpọ̀n.
Àmín.
Wàá bí sùn, wàá bí wàlẹ̀, àbákọ wàá bá bọ̀. Wọ́n ní ọmọ wẹrẹ kì í tán lé kán, èrò wùrù kì í tán lájúwò dọjà pẹ̀rẹ̀. Ìgbà ojú bá wọlé ká ẹgbẹ̀rún ọ̀nà yóò wọlé àwúrè bí èrò wọ́ èrò bọ̀ ń táládì jẹ̀gbẹ̀ní ń tàtẹ́ ẹ̀lẹ̀kẹ̀. Ilé ìyá kún fowó o, á kún fọ́mọ, á kún fún àìkú baálé ọ̀rọ̀.
Inshallah bi qudratillah.
Ìṣàlá ò ní ọmọ ṣe dípò àṣẹ. Ìṣàlá ò ní gbogbo ohun tí mo sọ yìí.
Àdúrà àbí tẹ́ ṣe tí ó yé mi sí, bẹ́ẹ̀ ni mo ṣe àmì sí sà.
Àmì ló mìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹgbó kan lọ dẹ́ndẹ́ ọ̀kadì bó bá ti jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run Ọlọ́run.
Ẹ wo kádùn àwọn sábà. Ṣùgbọ́n kẹ́ ẹ tó lọ, iṣẹ́ kan wà tó gbọ́dọ̀ ṣe kíákíákíá.
Daddy, ẹ ṣe jẹ́ ká gbé fún àwọn tó máa ń báyàn ṣiṣẹ́, màá dẹ̀ fún wọn lówó.
Kì í ṣiṣẹ́ oko, mo ní ọkọ̀ bèmí.
Daddy, ẹ̀yin náà ni daddy, mi ì fẹ́ kí atọ́nà rìn ní sà.
Jẹ́ wọlé jáde mú bọ̀. Ẹ lè forú ni
Ẹ dáàdì, wọ́n á padà wá gbà.
lọ́wọ́ àgbà.
Wọ́n á wá gbà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kí.
Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin náà lè máa ní òru mọ ẹni ọ̀wọ̀.
Òru òmọlọ̀wọ̀ tó dífá fún ìwọ tánu. Ẹ bó ti kórí, ìkó ìkéjò, ìkọ́ ìkóbálá, òkùrùkùrù ọ̀nà ńlá ké máa ń sọ.
Ó dà wọ́n sà. Ó dà wọ́n sà.
Kò burú.
Ẹ ṣé gan daddy.
Yes sir, ó dà wọ́n sà.
Ẹ sà.
Yes sir.
Màá send owó yẹn sí àkáǹtì
Ẹ káre o.
Yes sir.
yín sà, ṣe gbọ́.
Ok.
Ó dà wọ́n sà.
Mo bí kan iná,
Ọ̀kan ṣoṣo ṣá lọ́lọ́run wa.
mo bí kan ìgbà ìṣàlà o.
Kò sẹ́nìkan tó máa tọ́lọ́run sí o.
Congratulations, ọ̀rẹ́ mi.
Gbogbo wa kan.
Ìjọ́ wo la máa lọ fún vacation báyìí? Ká máa lọ wẹ gbogbo iye tó yẹ ṣe jẹ.
Bùsáyọ̀, vacation yẹn ló kéré jù jàre, ìwọ ṣáà ni kò máa múra sílẹ̀ torí anytime ni mo lè pẹ́ pé vacation yá o.
Ṣorí tí àwọn committee yẹn báyìí tí wọ́n announce pé wọ́n ni winner, mò ń rẹ́rìn, mò ń jó, mò ń yọ̀, tínú mi ń dùn ni. Gbogbo àwọn tó wà ní sọ̀rọ̀ àní wọ́n ṣàn pariwo pé àwọn ọmọbìnrin yẹn, alájà yẹn, èèyàn dáadáa ni, ìwà ẹ̀ ti dájú. Èmi náà wà fakọ sí i. Inú mi dùn pé ọ̀rẹ́ mi ni wọ́n fún ní accolade tó tẹ́lẹ̀. But nísìnyí, ṣé o ti mọ̀ pé àwa la láyé báyìí? Gbogbo ẹ̀tọ́ wa ó máa bọ́ sí wa lọ́wọ́. Àwa la wà ń bẹ̀ o. Tó bá fẹ́ ṣe anything, a gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ. National yẹn, gbogbo nǹkan tó ń wọlé tó ń jáde, ọ̀dọ̀ wa ló gbọ́dọ̀ máa dé. Kódà tó bá fẹ́ yan state executives míì, a gbọ́dọ̀ bá wọn dá sí i. Kódà a máa sọ pé ẹni yìí ni kó wà ń bẹ̀. Àwa ni àwa la wà ń bẹ̀ báyìí o.
Bùsáyọ̀, Auzubillahi. Ṣé bí wọn náà lọ sí Hajj?
Ẹ mo lọ àjì.
Àti wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní mangashana wọlé ìzẹ̀mínà, a gbọ́dọ̀ rí eléèrí kankan láàárín wa. Àti wípé Al-Quran gan ó lòdì sí gbogbo ká máa dọ́gbọ́n sí nǹkan, ká máa kún nǹkan ní nǹkan mọ́ sí.
Aisha, ó ti tó, kí ló ṣẹlẹ̀? Kí ló ti sọ? Tó ti ń quote Quran, tó ti ń fi hadith sí i. Àrọ́ra o, pẹ̀lú ẹwà nọ́bì, ìwọ tó mọ gbogbo ẹ̀. Ọmọ Ọlọ́run, èmi yẹn ní mi mọ nǹkan kan àbí? Èmi yẹn ni mo ti di kèfèrí, àbúgbà bó ṣe ń sọ̀rọ̀. Táni ò mọ Ọlọ́run?
Bùsáyọ̀, we need to make a difference.
Difference on what? Jọ, no for 4 days. Kí ló ṣẹlẹ̀ ní hadith ìgbà kan àwọn kan? Èmi lọ ní ẹ o.
Bùsáyọ̀. Ájì Bùsáyọ̀.
Àbí ṣiṣẹ́ ò sí nǹkan.
Ọ̀rẹ́ mi ti bímọ.
Mo jẹ́ ìmọ̀ ẹ̀yìn mẹ́ta yìí.
Okay. Thank you. Fúnṣọ́, eléyìí tó kọ̀ dákẹ́ kalẹ̀ yìí, ṣé wọ́n expect mi kó jẹ́ pé mi máa kọ́ sọ̀rọ̀ ni? Speak.
Come on, Miriam. Stop making this difficult for me now. Do I need to announce myself before you understand me? And you know I'm a shy person.
Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi. I don't get it.
Okay. Miriam, I would like you to be my girlfriend. To be my woman.
Girlfriend, right?
Yes.
Great. Presently, tá wà ní school nsìn. Right now, 200 level.
Yes.
Bá ṣe wà ní ìsìn, tá wà ní 200 level, right?
Yes.
Ní school. I need be 2 or 3 years láti graduate.
Yes.
That's good. Kí ni plans ẹ fún future? I mean, what are your plans for marriage?
My plans?
Yes.
That should be after our graduation from the university. Then I'll go for my NYSC.
That's like 3 years.
Yes.
Then after that, o máa ṣiṣẹ́, right?
Yes, of course. Màá ṣiṣẹ́. So that tí n bá ṣiṣẹ́ dáadáa, màá lè fi tọ́jú ẹ dáadáa, màá lè lówó tó pọ̀.
Great idea. Tó bá máa fi ṣiṣẹ́ before our marriage, ìyẹn máa take bí 5 years.
Yes, something like that.
Ẹ̀hẹ́n, kó lè lówó dáadáa, kó yẹn pọ̀, kó lè fi tọ́jú mi, right?
Yes. Yes.
That's good. Fúnṣọ́.
Yes, dear.
Gbogbo nǹkan tó sọ́nlẹ̀ ń sìn kò lè work. Yes. Sorry, Fúnṣọ́. 2 years, 3 years, plus 5 years before marriage. That's 8 years altogether.
Exactly.
Sorry, 8 years tí wọ́n ń sọ yẹn, èmi ti débẹ̀ already. 8 years tí wọ́n fẹ́ lọ yẹn, tó bá máa fi débẹ̀, èmi àti ẹ a lè jọ sí ní same league. Because as at that time, obìnrin mi ló máa ti wọ̀ ẹ́ lójú. Èmi máa ti wá move ahead, máa ti lọ jìnnà. But expect me kí n dúró fún 8 years, right? Sórí èyí tá à ń ṣe yìí náà ló ibẹ̀ ni kò mọ̀. This our friendship. That's the best place for you to stay. Because that 8 years, eré ọwọ́ ni.
But, Mom, I love you.
You love me.
Yes.
Fúnṣọ́, ò lè love me. Gbogbo eléyìí tó rò pé love me, lust lásán lásán ni. Bọ́sà ṣì wà bá eré ọwọ́ ni. Ó lè love me. That's the truth. Waiter! Kí wá lọ ó wà lọ́wọ́ ẹ mú kọ́kọ́rọ́ wá. Okay.
Mr. Three, níbo ni obìnrin tó gbà yín bọ̀ lọ́wọ́ sí?
Alágbo ni, ó ṣe bọ́tà ni.
Alágbo.
Alágbo bá ń yọ mí lẹ́nu ni wọ́n ní fagbósára ni.
Kí ló dé fi di bọ́tìnì báyìí?
Ṣé mi bí mo ṣe gbóhùn yín mi wọṣọ tẹ́lẹ̀, orú mú mi ni mo yín bóhùn mo ní sáré wọṣọ kí n wá sílẹ̀kùn fún yín.
Kí ló dé fi mí bí ẹni tó sá marathon? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Mo ṣọ́ yín.
Lọ́kọ̀ wa ní class.
Oh, really? So, ẹ fẹ́ gbọ́ extensive version kútúbà tá gbọ́ lẹ́nu lẹ́nu èmi Sheikh Tilé of the house.
Ah. Karamode. Ẹ jọ̀ọ́, kí Wọ́n ní kẹ́kọ̀ọ́ wa ní mọ̀, kẹ́kọ̀ọ́ wa ní nǹkan tá a lọ kọ́ egbò ní èmi ṣe wọ́n dẹ̀ gbé kàrámọ̀dé kàrámọ̀ alájì.
La gbé kílẹ̀ jù.
Ṣèyí kí wọn kò dẹ̀ dé Mẹ́kà bó ṣe wà yẹn.
Níbo bó ló ti fẹ́ rí?
Mọ́mí gan mọ̀ pé sheik ni mí. Ṣe fẹ́ fèmí wé ẹ̀yìn ẹ̀sùn wẹ́rẹ́ tẹ́ ẹ̀ mọ̀ kankan yìí ni.
Àwọn wo?
Àwọn wo dẹ̀ wá nísìnyí ẹ̀ bóyá àǹtí mi Mariam ṣá.
Ní kí ni bá.
Ẹ wò mọ́mí, on a serious note, kútùbà tá a gbọ́ lé ní ó níbi tó bà lára tèmi mi ò mọ tí yín. Nígbà tí ìmáàmù ní wàmínà alákìtìlù jínú wal insan illa ya'budu, tó já sí wípé ẹ̀yà tọ́lọ́run dá tó jẹ́ àwọn èèyàn àti àǹjọ̀nú kò sí ohun tó dára fún ju ká sìn lọ. Wọ́n wá tún ní tafakaru fi alikilayi wàlá tatafakaru fi sátìláì fàtó òlíkù, pé Ọlọ́run ní ká má wádìí bóun ṣe mighty tó bóun ṣe tó, àmọ́ ká máa wo mighty òun látara nǹkan tó dá. Ẹ jọ̀ọ́, báwo la ṣe wá fẹ́ mọ Ọlọ́run tá a fi fẹ́ sìn gangan? Kọ́lọ́n kó àmọ́ ṣe ni.
Àmín.
Sheik. Wọ́n tí mi bá sọ ni pé bóyá kẹ́ wá ìmọ̀ kún ìmọ̀ yín. Mọ́mí, ẹ jọ̀ọ́, kí la máa jẹ lálẹ́? Ebi ń pa mí.
Mọ́mí, ṣẹ́gbọ́n nǹkan tó sọ ń sìn kí n wá ìmọ̀ kún mọ̀ ìmọ̀ tó mú àlàra mi sẹ́yìn ní ni.
Mọ́mí lẹ lè máa fi yẹn jẹ àwa kọ́.
Bàbá onímọ̀ Tọ́lá bùlì mímì.
Mọ́mí, ṣe gbọ́n nǹkan tó ń sọ ni.
Ó tọrọ ni èmi fẹ́ lọ wá nǹkan tí mi máa jẹ. Bàbá onímọ̀.
Mọ́mí, ṣé ìmọ̀ wa jẹ́ nǹkan tó kéré ni?
Aisha, ọmọ wa pè é pé kó wá kírun. Ó ní owó solat, ó ní òun ṣe nǹkan oṣù, ó wá bójú jẹ́ báyìí, ó múnú ara ẹ dùn wá. Ṣé fault ẹ ni pé o ò lè kírun àbí fault ẹ ni pé òun ṣe nǹkan oṣù?
Bùsáyọ̀, ṣé o mọ̀ ẹ́ pé ìbànújẹ́ ní nǹkan oṣù fẹ́ni tó ń wá ọmọ ni?
Aisha, níbo ló tún ronú lọ yìí? Torí Ọlọ́run, má ro gbogbo nǹkan tó ń ro. Allah will do the best.
Yusra, lórí ọ̀rọ̀ yunifásitì ẹ̀ wo, Islamic University nìkan ni mo lè gbà kó lọ. And as your mother, nǹkan tí bá fẹ́ ló má bá mi fẹ́. And that's fine now.
No, Alájà, mi ò like Islamic University at all. Conventional university, òun ló wù mí láti lọ. Conventional university or nothing.
Ó lọ síbò? Conventional university or nothing. Fún tàbí so èmi mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì. Oh.
Alájà, ìbílẹ̀ ṣì wà. Láti wà láti kírun tán látàrọ̀ tí mo ṣe bí ẹ ti wà ní kíchìn rẹ ti ṣe oúnjẹ tán. Tẹ́mi tó fi ṣàdúrà tí mo fi ṣe gbogbo ẹ̀, ẹ ṣe wà bí.
Ọmọ yín ni o.
Alájà, Alájà fẹ́ kí n ṣe nǹkan tí ó wù mí.
What do you mean?
Lórí ọ̀rọ̀ yunifásitì tó máa lọ yìí ni kó máa sọ fẹ́mi wípé ẹ òun ò lè lọ sí Islamic University.
Nǹkan tó bá wù ní kẹjẹ kó ṣe o. Yunifásitì tó bá wù ní kẹjẹ kó lọ. In as much tí o bá ti lòdì sí Islam, I'm fine. Darling, all I want from you is so simple.
Yes, Daddy.
Má lòdì sí Sunnah.
Okay.
Kàwé ẹ̀ kó make sure wípé ẹgbẹ́ ẹ̀ kankan beat in school. Kó dẹ̀ ṣe nǹkan tó máa mú ẹ dùn. Alright?
And I promise you, Daddy.
God bless you.
Ohun tẹ́ máa sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Ó darling, kò jù yín lọ. Ó yá, ẹ tètè wá lọ sóúnjẹ, mo fẹ́ wo match Chelsea.
Àmọ́ mi ṣe wá ń bínú.
Please don't copy me.
Díẹ̀ náà ni èmi ìfẹ́ kó pọ̀ jù o. Ẹ ti change channel yẹn mọ́ mi lọ́wọ́.
Sórí nídìílé wa, ẹni tó bá máa wá fẹ́ wà nídìílé wa, nǹkan mẹ́rin la máa ń wò nínú ẹ̀ ká tó fẹ́.
Ìkíní, ìwà. Ẹ̀kejì ni ẹwà. Ẹ̀kẹta, owó, torí yẹn ṣe pàtàkì gan. Ẹ̀kẹrin wá ní ẹ̀sìn. Ṣé wàá rí nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tó bá ti ní mẹ́ta, ó ti pass. So kí n bẹ̀rẹ̀ láti alákọ̀ọ́kọ́ tó jẹ́ ìwà. Oníwà náà, èmi àti ẹ̀ṣà ti ń rìn látijọ́ ìmú mo nǹkan pa ẹ̀, so oníwà. Ìkejì ni ẹwà. Hey, fine girl. Ó ti pass me 2/10. Ẹ̀kẹta, owó. Kò ń ṣe pé bóyá olówó bẹ́ẹ̀ yẹn náà, àmọ́ màá pàṣẹ, màá fún ẹ ní half, so o ti gba 2.5/4. Ẹ̀kẹrin, ẹ̀sìn.
But mo lẹ́sìn náà.
Ó lẹ́sìn lóòótọ́ o, àmọ́ kò ń ṣe tiwa. Torí ẹ̀gbọ́n mi tó ń wò wọ́n, ó ti sọ pé obìnrin kóbìnrin tóun bá máa gbé sílé, ó gbúdọ̀ jẹ́ mùsùlùmí. Ṣé wàá rí nísìnyí pé ó lè lọ?
Of all these expensive trips, living the first class lifestyle, whereas your wife cannot add any kids to your first wife's kids. Ẹ̀gbọ́n, Masna Wasulasa Lewarba.
Àbúrò, ṣe tó wọ́n sọ ni. They all have ears.
Má jẹ́ kí tèmi ó gbé. Má jẹ́ kí tèmi ó gbé. Má jẹ́ kí tèmi ó
Aisha, ìbára ẹni nínú jẹ́ kọ́ ni solution. Lóòótọ́ ló gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ, but a lè force Ọlọ́run kó ṣe nǹkan táwa fẹ́ nígbà tí ò tí ready láti ṣe. Kò lè ṣe ní dandan. I will advise you to get closer to your husband with love and care. Give it your best and leave the rest.
Bùsáyọ̀, o ṣé ọ̀rẹ́ mi, mo mọ rírì ẹ o. Jazakumullah khairan. I love you.
Love you too.
Olóòlàlà kó rọmọ bí.
Bẹ́ẹ̀ni màmí.
Àmọ́ ilé náà wà tó ń tó lè bójú jẹ́ báyìí sí i, kó tó ń tó lè mọ ronú sí i. Ọlọ́run tó dá Sárátà lóhùn yóò bá ń dán lóhùn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Màmí,
Ọkọ mi.
ìgbà wo gan-an Ọlọ́run fẹ́ dá mi lóhùn?
Àyíṣà, Àyíṣà, kí ló dé tó ń sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́? Ó ń sọ̀rọ̀ bí kèfèrí. Ọlọ́run ọ̀dọ̀ lóhùn. Ṣé bí mo bí ọ ni, ìwọ náà ò bí yàn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo èmi náà kémi náà ti lọ́mọ ọmọ ọkọ mi. Nígbà tá a bá ti sinmi, tá a bá ń ṣàdúrà, tá a sì ń ṣe sàárà, èmi nígbàgbọ́ pé Ọlọ́run ó dá wa lóhùn. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, bó o ṣe ń wo mi jọ tí mo ti délé ayé mi, mi ń bá tèèyàn jẹ rí, èèyàn kan kò sì lè bà tèmi jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọkọ mi, ṣó rí níbi tọ́rọ̀ dé dúró yìí, èmi náà kẹsẹ̀ mi jáde. Ẹsẹ̀ mi méjèèjì tó ń wo yìí, èmi náà lọ́dọ̀ àwọn àfáà mi kí wọ́n gbà mí. Gbogbo tí wọ́n bá wá sọ fún mi lọ́hùn, ìrìn àbúrò ẹ̀sìn ọ.
Má jẹ́ kí tèmi ó gbé. Má jẹ́ kí tèmi ó gbé. Má jẹ́ kí tèmi ó gbé. Ọlọ́run má jẹ́ kí tèmi ó gbé. Fetí sí àdúrà mi.
Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, kẹ́sìn mi má ṣe jóná. Fetí sóhun àdúrà mi o.
No, so far tó bá ti sí purpose tàbí lò fún. Kò sí problem. Tí èèyàn bá ti ṣe tán sìn to the taste, á materialize nǹkan tí èèyàn fẹ́ ṣe fún á wúlò fún nǹkan yẹn now. You don't get. Ah! Mo mọ̀. Ẹ ọ̀rẹ́ mi mọ̀. Ẹ wàhálà ti dé o. Wàhálà ti dé o. Wàhálà ilé yìí o.
Saib, ṣé báwa méjèèjì lájọ rẹ̀ rẹ̀? I know what I'm talking about.
Èmi ò ní rọ́ọ̀lù ń pa o, but don't be an overthinker. Má fi ọwọ́ ara ẹ̀ di alẹ́ ara ẹ̀ rú pẹ̀lú èròkèrò. Fọkàn ara ẹ̀ balẹ̀, àdúrà ni kò jẹ́ ká máa gbà. Ilé ò ní dàrú lágbára Ọlọ́run. Just keep putting your best into your marriage. Let's leave all worries and problems into Almighty God's hands. He's capable to attend to all issues. What if what you are thinking is not correct?
Ọ̀rọ̀ gidi kan mo tiẹ̀ pè, kò sì wá gbé gẹ́gẹ́ bí pọ̀rọ̀ kan tó wúwo ni. Àyíṣà, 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 ó mọ̀ ń sọ tèmi fún ọ.
Ma, ma, ma.
Nítorí bá bá lọ ọjà, èèyàn ọkọ̀ jùmọ̀ o. Mọ́ wá ariwo ọjà. Mú gbéyàwó rẹ kó o dì mú ṣinṣinṣin báyìí. Àtọ́kù ẹ. Kò séèyàn tó fẹ́ ní fọ́rọ̀ àforí èèyàn o. Èmi ń pariwo tèmi fún ẹ o. Nítorí ẹ ló ṣe wú.
Aisha, Aisha, you can't continue to do this. I will need to be strong together. You and I. Sure. See, as for me, I am not bothered. Because aláwọn tá à ń pè ní tiwa. Awal àti Mariam, ìwọ ló bí wọn, ìwọ ni wọ́n ń pè ní màmá.
Marwan, lóòótọ́, we have children in this house. And lóòótọ́, they love me. They call me mommy. But I'm not their mother. Mi ì finú mi, mi ì fi gbé wọn. I'm not their biological mother.
It's okay. Aisha, Aisha, má ṣe bí máa ń bẹ̀. And mo fẹ́ kó wo dáadáa. Tí ìbá gba kádàrá gba kodoro. Sọ pé kádàrá wa ni pé èmi àti ẹ náà àní rí nǹkan kan. Ká ṣe 50 IVFs, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Èmi fúnra mi tó dẹ̀ ń wò yé di Ọlọ́run ni mí. Tọ́lọ́run bá decide pé okay, bóun ṣe ń wù mí, òun lù mí pa. Ìwọ ló máa ṣe ya ló máa ṣe bàbá fáwọn ọmọ. Ìwọ náà ló mọ̀ ní màmá, ìwọ nìkan ló mọ̀. Ní olóògbé kádàrá wọn ni pé èmi àti ẹ̀ náà àní bí nǹkan kan bá ṣe ní bí nìyẹn.
Tá lè kò sí nǹkan kan, kò ságbára kankan tá a lè ṣe. Gbogbo protest tá a lè ṣe náà láti ṣe yẹn. Ó dàbí pé kí gbogbo ayé pátápátá máa pariwo báyìí, kò ní tu nǹkan kan lára ẹ̀. Torí tó bá wù ú láti pa gbogbo wa rẹ́ láàrin ìṣẹ́jú kan, yóò ṣe. Àìṣe tá a lágbára sí ni àmọ́ bẹ̀bẹ̀ àmọ́ ra wọn sí náà ni. Torí nínú àlọ́ àwọn àsọ̀rọ̀ rẹ̀ ẹ̀yin ní sùúrù bẹ́ẹ̀ lọ́wọ́ máa jù.
Mama, let me ask you a question.
Go ahead and do that.
Can you so I should be patient. So, if your family now decide to bring another woman into this house as your wife, what would you do?
No, never. No one would try that with me. I brought you to this house. I did that because I love you. And no one will break that. No one. Mi ò ṣọmọdé. I said no. At all, kò lè ṣẹlẹ̀. Okay? Just look at me and trust me. Trust me. What to do? Okay. I love you. Kò sí pressure kankan, kò sí mi ò rí tó máa jẹ́ kí n ṣe rẹ̀.
Arwan,
Stop it, má ṣe.
what if the pressure is too much?
Ọmọdé láàrin wa.
Mẹ́rà,
Alájà.
Alájà.
Yẹ́sù, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ ọ̀gá, èmi tí ń lọ bí iṣẹ́ o. Ẹ behave ara yín o.
Okay, ma.
Okay.
Alájà, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Ẹ o ti fẹ́ tọrọ owó?
Mi ò tọrọ owó.
Ẹ kí ni?
Mo ń wò pé kí a lọ lo 2 weeks ní ọ̀dọ̀ grandpa. Ẹ mọ̀ pé ìta fi wà nílé yìí, ta ní free time lọ́wọ́, ká lọ sọ́dọ̀ wọn, ká lọ fara mọ́ wọn díẹ̀.
Yes. Alájà, èmi ti ẹ̀ rò ó. You know me as a person, mo ò tí ì rí grandpa rí.
Yes.
Mi ò rí ká lọ sọ́dọ̀ wọn tàbí káwọn wá sọ́dọ̀ wa. Is there any dispute láàrin àwọn méjèèjì? Bóyá àbí bóyá àwọn kan ṣẹlẹ̀?
No, èmi ò rí pé ìjà kankan wà láàrin grandpa àti daddy o. Torí mo máa ń gbọ́ tí daddy máa ń pè wọ́n lóòrèkóòrè lórí fóònù. Wọ́n jọ máa ń sọ̀rọ̀ regularly mọ́. Yes, no. Wọ́n jọ máa ń sọ̀rọ̀.
Miriam, you're very right. Yusra, Miriam, kò sí wàhálà kankan láàrin Alhaji àti dáàdì wọn.
Ma.
In fact, bọ́ọ̀ bá pera wọn ní gbogbo ìgbà, meaning every day, every other day, wọn ò lè ṣe kó má sọ̀rọ̀ lórí fóònù. Ideology àwọn méjì ló kọ́ yàtọ̀. Òun ló fa kódà pé bàbá àtọmọ wọn ò fi bẹ́ẹ̀ wọnú ara wọn bó ṣe yẹ.
Ideology.
Ẹ nípa tí ẹ fẹ́ lọ bá wọn dúró sílé ṣọlídé faranù wọ́n yẹn, tí n bá dé láti ibi iṣẹ́ nírọ̀lẹ́, màá bá Alhaji sọ̀rọ̀ lórí ẹ̀ o.
Wow.
No, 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 no. No, thank you yet o. Mo ní tí n bá dé láti ibi iṣẹ́, màá bá bàbá yín sọ̀rọ̀ bóyá ó lè give consent ẹ̀ kẹ́ lọ o.
But mommy, I know you can try this. You can make this happen for us.
Wọ́n ti máa gbọ́.
Come on, gbọ́. Thank you, mommy.
Ẹ ṣáà behave ara yín.
All right, mommy. Take care.
Tí kò yé ènìyàn o, Ọlọ́run nìkan ló yé. Ohun tí kò yé ènìyàn o, bá mi ọ̀run ló mọ ohun gbogbo. Ohun tí kò yé ènìyàn o, Ọlọ́run nìkan ló yé. Ohun tí kò yé ènìyàn o, bá mi ọ̀run ló yé. Ó ṣókùnkùn lójú wa, ṣùgbọ́n kedere ni lójú Ọlọ́run. Ó ṣókùnkùn lójú wa, ṣùgbọ́n kedere ni lójú Ọlọ́run. Ọ̀nà la o, Ọ̀nà là òkùnkùn tó ṣú bàbá bá wa tàn mọ́lẹ̀ sí. Ọ̀nà là ooo, ọ̀nà là òkùnkùn tó ṣú yálà ò tàn mọ́lẹ̀ sí. Tòró ṣókùnkùn lójú wa.
Aháràngbà wo tí ó yé aháràngbà wo tí Ìjẹ̀ṣà. Àgbà kan hàràngbà hàràngbà tá a kọ́ dé lókun ká tó jagun gbẹ̀yìn ayé lé koko. Adáfúnláwùsọ̀ ọkọ̀ mi ọmọ àfúròkò ṣe ń gbọ́. Ó bọrí bọrí orí pa ó bòṣà bòṣà ìgbà ọ̀sà ti jù ló bá mẹ́kún sunkún gbé fìyè rẹ̀ sóhun àrò. Ẹ̀kọ́ tí Ifá yìí ń kọ́ wa, ẹ̀yin ọmọ mi, ni pé ká ṣọ́ra, ká má gbọ́mọ ọba fọ́sùn, ká má da lúrú pọ̀ mọ́ pàṣà, ká má fi dúdú pe funfun tàbí funfun pe dúdú, ká má ṣe ọ̀tún sósì, ká má fi gbá kan bọ̀ kan nú. Ó jẹ́ ní tí Ifá wí.
Okay. Grandpa, Al-Quran àti Hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀.
Ó mọ̀ ṣeun o.
Grandpa, ẹ jọ̀ọ́ mo máa ní ìbéèrè kan ni.
Ẹ béèrè, ọmọ ọlá.
Ẹ ṣé gan ni sà. Mo ní ọ̀rẹ́ kan, Ìgbàrọ́lá lorúkọ rẹ̀.
Ìgbàrà ọlá.
Bẹ́ẹ̀ni. Òun náà ẹlẹ́sìn ìbílẹ̀ bíi ti ń báyìí ni. Bẹ́ẹ̀ni. Ó wá sọ fún mi pé tí wọ́n bá sọ pé wọ́n gbé ifá èèyàn wọ igbódù, is more or less like baptism. Is it right?
A lè pé bẹ́ẹ̀ ni, a sì lè pé bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ẹni béèrè ọ̀nà ní tọ́ wọ́n wàhálà díẹ̀ yé ọ. A béèrè ọ̀nà kì í ṣìnà. Sórí ẹni tí ó gbé ifá rẹ̀ wọ gbódù yóò láti jẹ́ ẹni tí ó mọ̀ nípa ẹ̀kọ́ ifá. Ẹni tí ò mọwọ́ tó yàtọ̀ sósì nínú ifá, a lè gbé kinní kan kan lọ sí gbódù fún o. Tó dá sí pé ọmọ tí ò bá lọ lé kéwú kó tán kéwú kó ka 60 Àlùkùránì, ṣé a lè ṣe wòlímọ̀ fún un? Bẹ́ẹ̀ sì rèé, ọmọ tí ò bá kọ́ ẹ̀kọ́ Bíbélì dé ìhà ibì kan kò lè di pásítọ̀ tàbí kò di rẹ́fúrẹ́ǹ débi tí wọ́n ṣe graduation fún. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn onífá náà rí, ẹ̀ ń bá mọ fá ni à á gbé odù rẹ̀ wọgbó fá, à á gbé wọgbódù, à á sì tẹ́ nífá. Ibi tí wọ́n fi jọra wọn nù. Rírì bọ́mi ó nìyẹn bọ́mi ẹni tí wọ́n lọ mú láti àárín ọjà tí ò kọ́ nǹkan kan ẹ̀kọ́ Bíbélì, wọ́n á kàn kí bọ́ omi, wọ́n á tún fa orí rẹ̀ yọ.
Wait, Grandpa, how come, báwo lẹ ṣe mọ gbogbo àwọn nǹkan yìí?
Ọmọ mi, ìmọ̀ ni, ìmọ̀ lágbára púpọ̀. Ìmọ̀ Ifá ní bá a bá jí ọgbọ́n ni ká máa kọ́ra ẹni, ká máa jí kùtùkùtù pínlẹ̀ wéré. Èyí tá a bá rò tí ó bá gún ike ẹni kábí. Ìmọ̀ ni ṣe lèèyàn máa wá ìmọ̀ kún mọ̀. Ibi ìmọ̀ ń ibẹ̀ láti mọ̀ wípé ó yẹ ká máa málà olú.
Málà olú.
Málà olú.
Málà olú.
Grandpa, kò yé wa tó o.
Málà olú tí mò ń sọ kì í ṣe pé málà tó ń da màlúù. Mú àlà, àlà mímì funfun, mú àlà, mú aṣọ funfun kò fi fólú, tàbí kó mú aṣọ funfun kó fi fóòṣà, kó mú aṣọ funfun kó fi gbé Ọlọ́run ga, kó fi gbé òòṣà ga. Nípa bẹ́ẹ̀ o ti málà olú nù.
Ọlọ́run
Tó túmọ̀ sí wípé ẹni tó bá ti málà olú irú wọn kì í figbá kan bọ̀kan nú,
Làwọn ènìyàn mi ṣe gbé
kì í figbá kan bọ ọ̀kan nú, kò ní fi dúdú pe funfun, tó túmọ̀ sí pé kò gbọ́dọ̀ gbé ọmọ ọba fọ́sùn,
nítorí wọn kò ní ìmọ̀ o. Mo láwọn ènìyàn mi ṣègbé
kò gbọ́dọ̀ gbọ́mọ ọba fọ́sùn.
nítorí òye kò sí. Ìmọ̀ ló yẹ ká béèrè fún.
Ṣẹ́gun yìí wọ pàtí yẹn. Àwọn bíbí àwọn kan fà mí lọ́tún, wọ́n fà mí lọ́sí ni. Àwọn kan ní àtúndé baby come let's dance.
Nítorí pé nípa ìmọ̀
Àwọn kan ti sọ pé kájọ máa mú drink wọn. But me as a sharp guy out there, mo kàn ra calm down, mo observe. Mo yẹ tó fine jù ní wọn, mo kàn.
Ṣé Túndé mọ̀ pé òun ti ń dàgbà jù? When will you desist from all this?
Ìwọ kún invite ẹ̀kọ́ wá ṣe bó dá mi lóhùn.
Kí ni kí ló máa ń ṣe ẹ̀ náà?
Ṣé o tún ní interest nínú ilé náà ni?
Ṣé ní interest yẹn? Ó tó package fẹ́ òun rí díẹ̀ ni. Ó ní tó tẹ̀lé gan-an. Ṣé orí kan tó mọ̀ ń kárí ni?
Kí ló máa ń ṣe ẹ̀?
Ah, what's up? Ẹni sùúrù. Ah, please come, please come, please come. Ah, ṣé wàá bá? Ah, ó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Girl tó lọ síbí yẹn. Tó bá fẹ́ fara mi, tó bá mi rí table tó lọ. Everything tó bá wà lórí table pátápátá. Àti nǹkan tó bá cheap tó máa rà. Ṣé mo máa san fún mi? And important, sọ fún pé ọmọ Chief Marwan Ọláníṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé òun ló ń ra nǹkan ni?
Wọ́n kọ́ táwọn tó ń gbòòrò nìyẹn. Wọ́n tó lọ láwọn mú láńdò sọ aláyé sáwátà mò ń lò tó sábà ẹ̀. Lókè sábà ẹ̀ lò.
Farabalẹ̀ jọ ní problem mi.
Ó ní láti bá ọ̀bọ sọ̀rọ̀ kó má lọ forúkọ wà bẹ́ẹ̀ dáhùn.
Ọ̀rọ̀ wo ló wà ní ìtorí àwọn ọ̀dọ́ rẹ̀? Ọ̀rọ̀ abẹ́ dájúdájú ò lè sọ.
Ha! Ṣé dájú mi ò lè sọ kí bá dì tiẹ̀ ni? Ṣé dájú bá mú un?
Dájú rẹ̀ ni.
Ìfẹ́ tí mo fẹ́ lọ sanwó ẹ̀, wọ́n ní ìfẹ́ mọ́tò fáwọn.
Tani?
Báyìí nìkan.
Ẹ wá lọ, ẹ wá lọ. Kí ló fẹ́ ni?
Ṣé wọn kò dùn mí pé mo wà lórí tébù ìta?
Ó dùn ẹ̀ báwo? Ṣé ó yẹ kán gbé láníkàbù kó má sí bẹ́ẹ̀ ni?
Kí ló ń pọ̀ kí ló gbélé ṣe máa ó lè máa jẹ bẹ́ẹ̀ ló ṣe.
Wo fẹ́mi ní ẹ̀kọ́ darí.
Ohun tí kò yé ènìyàn o, Ọlọ́run nìkan ló yé. Ohun tí kò yé ènìyàn o, bá mi ọ̀run ló mọ ohun gbogbo.
Allahumma inna nasta'inaka.
Ohun tí kò yé ènìyàn o, Ọlọ́run nìkan ló yé.
Allahumma inna nasta'inaka wa nastaghfiruka wa na'minu bika.
Ohun tí kò yé ènìyàn o, bá mi ọ̀run ló yé. Ó ṣókùnkùn lójú wa, ṣùgbọ́n kedere ní
Aisha.
Yes, darling.
lójú Ọlọ́run.
I would like you to stop the idea of reciting Al-Qunut.
Ó ṣókùnkùn.
Why?
You see, reciting Al-Qunut is like you completely pledging allegiance to God Almighty.
Mm-hmm.
And when you do such, no one kò sí ẹni náà tó máa ṣe láì ní dẹ́ṣẹ̀ rárá. So when you sin and you recite Al-Qunut, nígbà tí ẹ bá ń wá iná, wá ìjìyà lé ara ẹ̀ lórí ni. On the same way, you cannot be that smart because we are human. So, Aisha, there's so many supplications you can recite after Salat. Just go for one of them. Okay.
Ẹ mo ti mú ìyí tí mo fẹ́ mú nà. Ẹ kò sí wàhálà. No, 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 kò the other one. Okay, okay. Ẹ ṣáà mọ̀ bá ṣe ń ṣe. Ẹ send account details yẹn máa rówó. Okay.
Ó dàbọ̀. Ẹ̀yin náà ṣe, ó dàbọ̀. Yes.
Like you got another gold.
Uh-huh.
Kí ló ṣe ìtura ní ọ̀dọ̀ Elegance ní last month?
Oh, ìyẹn máa wà nílé. Ó mọ nǹkan, mo kàn wò pé èèyàn ní láti máa ní collections oríṣiríṣi. Ó mọ̀ pé ìyẹn last month ni àwọn míì tún ti jáde, kí wọ́n ní gbogbo ẹ̀ kó ń pọ̀ jù. Moreover, mo ti ń wò bóyá kí n ra lace pearl sapphire tari lórí Instagram lánàá. Òun ni mo pè fún ọmọ tó deliver ẹ̀.
250K máa ní price tag rẹ̀.
Mo mọ̀, ṣókèrè.
Ó ti pọ̀ jù ní. You see babe, ṣé o mọ̀ kan? Ṣé o rí gbogbo àwọn kinní? Mo ń rí bí worldly things. And it's not too good for somebody like you to run heavenly race. Like you don't need it.
Ọmọ́wùnmí ọ̀rẹ́ mi, wọ́n máa jẹ́ kí nǹkan kan tó ẹ̀. Torí mo jẹ́ lẹ́sìn mi pé kí má máa lo gbogbo kíní yìí. Sórí Ọlọ́run bá dá sílé ayé yìí, ó sọ fún wa pé ìpín wa ni ká máa lò ó. Ó tiẹ̀ wà nínú Suratu Qasas verse 77 wípé gbogbo ẹ̀ṣọ́ tí òun dá yìí ká máa lò ó nílànà tó dáa. Tá a bá ti lò níwà burúkú, tá a dẹ̀ fi ní ẹnikẹ́ni lára, tí wá ní lílò ní sórí gbogbo nǹkan bí owó, ọrọ̀, ilé kíkọ́, mọ́tò, gbogbo ẹ̀ fún wa ní. Ìwọ tó o bá ti fi ṣe ọmọlàkejì rẹ pé mo ní ju ẹ lọ, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣó wá rí èmi Mariam bí mo ṣe wà yìí, èmi ọmọ tí mo wà ń bí báyìí, sórí private jet tí mo bá lówó ẹ̀ mo máa rà. Bẹ́ẹ̀ ni, private jet ní kọ́kọ́ o. Ṣó wá rí mọ́tò tàti máa ń rìn yẹn tó máa kọjá tí mo máa ń sọ fún ẹ pé mo fẹ́ pink ẹ̀, mo máa lò yẹn náà. Ṣó wá rí gbogbo àwọn ẹ̀ṣọ́ yìí, máa lo diamond, máa lo the highest carat of gold, máa lo gbogbo nǹkan, lílò ní gbogbo ẹ̀.
Al-sabru kathiru min al-sabr. Lẹ́yìn náà ni al-tifla. Alhamdulillah, Alhamdulillah. Ìyá wa, ẹ pẹ̀lẹ́. Ṣe rí ní orí àníyàn tẹ́ bá wa, Ọlọ́run ó gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run ó fún yín lọ́mọ.
Àmín.
Kódà kó má ju ẹyọ kan lọ, Ọlọ́run ó fún yín.
Àmín.
Ṣùgbọ́n ẹ ní sùúrù tó pọ̀, torí ní tí wọ́n gbé wá fún mi nínú ìsáàbò yín bí alẹ́ sọ́bùrù sùúrù kẹfẹ́rú nínú alẹ́ sọ́bùrù ló tún gbé wá. Ó ní sùúrù tó pọ̀. Lẹ́yìn ìgbà náà ló ṣe wàá sọ pé alẹ́ tífùlà, ọmọ ń bọ̀. Sùúrù yìí ni ó jẹ́ káyọ̀ yín ó kalẹ̀, àdúrà yín ó gbà.
Àmín. Afa, kí n lọ ní sùúrù. Ẹ jọ sà, ṣé kò sí ọ̀ǹtù àbí tíra kankan tẹ̀lé fún mi kí tiẹ̀ gbé lọ́lé kí n lọ máa lò?
Àjíà, ṣe rí lórí ìsáàbù ni ọ̀rọ̀ yìí ò gba àǹtú, bẹ́ẹ̀ sì ni kò gba bóyá kẹ́ náà gàzálà sọ́bùnì, torí wípé kì í ṣe àwọn tùyúrì àbí àìnù násà ló wà nídìí ọ̀rọ̀ yín. Àsìkò tí Ọlọ́run pé yóò wáyé ni ò tíì tó. Lásìkò ẹ̀ bá tó, yóò dé pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìrọ̀rùn.
Pípalẹ̀mọ́ kan ṣàárẹ̀ o.
Ṣe rí tí náà bá ti ń kú gbogbo wákàtí 5 tó máa fi sínú àdúrà, Ọlọ́run sì gbàdúrà.
Ìgbàgbọ́ mi ti fẹ́ mọ́ mi.
Ẹ tẹ́wọ́ yín.
Mo sì yàn títí títí kémi má bá jogún òfò ní.
Yahuwa yamala huwa illa huwa yamala ilaha illa huwa yahuwa yamala huwa.
Wá ràn mí lọ́wọ́ o bàbá.
Mariam, Yusra, on a serious note, in light of full celebration birthday, níbo ni ká lọ?
Ẹ jẹ́ lọ sí usual place now. Yeah?
Níbo nìyẹn?
Ibi tá a máa ń lọ.
Oh no, àǹtí mi, báwo lẹ ṣe máa make suggestion irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ bẹ̀ mí tí mo ní birthday pé kí n bo ni mo fẹ́ ká lọ.
Ẹ má bínú mà, ibo ni ká lọ?
Thank you. Mo fẹ́ ká lọ sí Ìkọgòsì waterfall, kómi kàn máa jọ, kómi máa dà látòkè báyìí, kí gbogbo ẹ̀ kàn máa kú kàkọ́.
Hey, madam, Ìkọgòsì ní kọ́kọ́, River Niger ni.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó sì jẹ́ pé gbogbo nǹkan tiẹ̀ báyìí bí kómi máa dà, kómi máa dà, kómi máa dà. Ṣé Yemọja ni ẹ ni?
No, no.
Mariam, no, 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 má sọ bẹ́ẹ̀. Kéèyàn máa lọ fún sightseeing, ara títóbi Ọlọ́run lèèyàn lọ ń rí. Kò ń ṣe pé máa attach ẹ̀ mọ́ Yemọja. And Yusra, I'm very sorry. Lẹ́ni yìí, ibẹ̀ yẹn jìn síbi tá a wà yá a lè lọ.
Bùdá mi náà, wọ́n á lè pẹ́ 2 hours a máa débẹ̀ yẹn sí náà.
Lẹ́ka mọ́jọ́ mi, please try and understand. And Mariam, ẹ já lọ sí cinema. Is that okay by you? So gbà.
Kò lè pẹ́ náà, 2 hours a máa débẹ̀ yẹn.
Enter the car.
Wọ́n mọ́tò, jẹ́ ká máa lọ jàre.
Wọlé.
The same ideology. I'm not of that school of thought about investment. Shori, I don't know why people find risk not part of investment and money. Nǹkan kan náà ni. Okay, jẹ́ n fi ìkọ̀kọ̀ ṣe àkàwé fún ẹ. Ṣorí tí ẹ̀dá bá ní ₦10 lọ́wọ́ tó wà lápò ẹ̀ fún 3 years, mi ò sọ value mi báyìí o, mo fẹ́ kọ́rọ̀ mi yé ẹ. Tí èèyàn bá ní ₦10 lọ́wọ́ ẹ̀ tó wà nínú àpò ẹ̀ fún 3 years tí ò ná, jọ ṣé ₦10 yẹn máa change? Sure. ₦10 yẹn náà ló máa ṣọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣó wá rí owó téèyàn bá fetí gbọ́ tó fojú rí kò lè ever wà equal as owó tó ti tẹ̀yàn lọ́wọ́.
That's true. That's true.
Ṣó wá rí nípa investment ẹ̀, Rasulullah sallallahu alaihi wasallam sọ pé talabul ilmi faridatan ala kulli Muslim wal muslimat. Wíwá ìmọ̀ ó jẹ́ ọ̀ranyàn fún mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. So why being scared? All you need to do is to acquire the knowledge you need. Wàá dẹ̀ infuse ẹ̀ sí investment yẹn. Wàá dẹ̀ lò, wàá dẹ̀ actualize dream ẹ̀. Risk àti failure is part of learning. Don't you know? When you fail, you learn. When you learn, you progress.
Màá try. Ó ṣe mí.
Ṣé nítorí pé ọlọ́pọlọ ni mo fi ń bọ̀ sẹ́yìn sọ̀rọ̀? Òwò yàtọ̀ sí fàwọ́rajà yẹn. But wait, nǹkan tí mò ń rí inú ẹ̀ tí mo fi jẹ́ ọ̀rẹ́ ẹ̀, tí ò bá sí mbẹ̀ mọ́ tí má change, o lè blame me. Sure. Will you? No. Ọlọ́run ọba lẹ́kọ̀ọ́lá nìkan ọba tí ò lè yí padà. So a man needs to always sell his relevancy láàárín ẹbí, láàárín àwùjọ, ibikíbi tó bá wà. You can't force it. So go ahead with your investment. Tó bá fail, Allahu ya'lam, owó Ọlọ́run ni, but wàá learn.
Ọ̀rẹ́ mi.
Àǹtí, ẹ jọ̀ọ́, ìgbà wo ló máa ṣe?
Wọn ò ní pẹ́ ṣe tán. Ó ti over 2 hours tán ti bẹ̀rẹ̀ meeting. So wọ́n máa round up nsìn. Ẹ má bínú.
Má bínú náà, ṣé mo o ṣáà mọ̀ pé conference meeting náà wà. Wọn ò ní pẹ́ ṣe tán ṣùgbọ́n.
Ẹ ń bọ̀, ibi ń pààyàn náà. Àtìgbà téèyàn ti débí báyìí náà, receptionist yín, omi lásán kò fi lọ̀yàn dépòdépò oúnjẹ.
Ẹ má bínú. Ṣé kí n pe waitress fún yín?
Ọmọlára. Ah! Ó tún fẹ́ jẹun. Ìwọ kẹ̀rí àṣẹ jẹun tọ́ka tó máa bọ̀ wá síbí báyìí ni ó ti like oúnjẹ jù, má bínú. Ṣé mo tá bá ti kúrò níbí bàbá ẹ̀, mo ní oúnjẹ kan tí mo fẹ́ ṣe fún ẹ. Ó náà mo ṣe lẹ́nu lórí YouTube ló wá rí.
Bí ṣe máa ń sọ nìyẹn, ó ṣẹlẹ̀ lórí ṣẹlẹ̀ lórí. Ah, no, I will see it.
Believe me now, for once.
Ṣebí I will taste.
Mo jẹ̀ máa jọ ẹ́ lójú this time around. Mo máa jọ ẹ́ lójú.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́.
Mo ń bọ̀. Hello Ìgbàrọ̀lá. Ọ̀rẹ́ mi. Báwo ni? Ọ má bínú. A tó máa ṣetán bí báyìí. Do you know what? Just be on standby so that I can pick you up at the nearest junction. No problem. Kiss, kiss. Baby girl for life. Ìgbàrọ̀lá ló pè mí yẹn. So that I máa pick ẹ bẹ́ẹ̀.
Talking of Ìgbàrọ́lá, I've been meaning to tell you, mi mọ bó ṣe máa rí lára ẹ o. But ní tèmi, mi fi taratara fọwọ́ sí ọ̀rẹ́ àwa mẹ́tẹ̀ẹ̀ta. Yes, because kèfèrí ni, she's a non-believer. You are a Muslim, I'm a Christian. She will influence you into her false gods. Well,
Ọmọlára. Ṣòro.
Ọlọ́run ọba wa Alékeọlá, ó sọ nínú Alukuran Suratu Aniham verse 108. Ó ní wípé ká má ṣe bá wọn bú Ọlọ́run wọn, kí wọ́n má bàa bú Ọlọ́run wa. Ọmọlára, àti wípé kò tọ́ sí mi lẹ́nu tàbí ẹnikẹ́ni láti pe Ìgbàrọlá tàbí ẹni tí kò ṣe ẹ̀sìn Islam ní kèfèrí. Torí pé Ọlọ́run ọba nìkan báyìí ló mọ ẹni tó ń sin òun. Baby girl, indina siranta lemosteken. And moreover, call no one unfortunate until the end is known. So you just have to accept them the way they are. Ṣùgbọ́n,
Okay.
ó ṣe yẹ kó máa rí nìyẹn. Ọ̀rẹ́ mi.
Àǹtí Àyọ̀ká, kí ló dé tí àǹtí Ayọ̀ fi wá síbi iṣẹ́? Ó tó jọ́ mẹ́ta tí mo rí wọn.
Àǹtí Ayì wo? Àǹtí Ayì ti travel now. Wọ́n ti lọ sí Ìbàdàn. Àbúrò wọn bímọ lọ bá àwọn èèyàn sẹ́yìn ò gbọ́ ni.
Èmi ò gbà àbúrò wọn o.
Ẹ rántí àbúrò àwọn alákọ̀wé tó máa ń wá láti Ìbàdàn gbà yẹn tó ń wọ́ ọmọ.
Mo ti rántí. Àǹtí ẹ̀ ti padà bímọ.
Wọ́n ti padà bímọ, kódà ìbejì làǹtìlanti náà bí pàápàá.
Báwo náà ṣe ṣe?
Ọ̀ṣun ni o. Àǹtí Ayì sọ fún mi, wọ́n náà mú wọn lọ sọ́dọ̀ ìyá Ọ̀ṣun pé bẹ́ẹ̀ náà ti gbàdúrà fún wọn tán ti rọ́mọ bí o. Inú mi dùn.
Mo bá àǹtí yẹn dúpẹ́, mo bá wọn yọ̀ o.
Inú tèmi gan dùn o. In fact, láti jọ́ ọjọ́ yìí.
Inú mi dùn o. Ah,
Ẹ kú ẹjọ́.
Inú mi dùn gbà tí mo gbọ́.
Ọlọ́run má kàn.
Ẹ kú ẹjọ́. So kitchen tó yẹ kí ìwọ wà ló wà yá mi. Lẹ́ni wọ́n ẹ ti parí iṣẹ́ ní laundry lénìí. Wọ́n nuisance. Ẹ ṣé ọkọ mi o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ní yára yín o, ẹ bára yín pẹ́pẹ́pẹ́, ẹ sì mọ̀wé yín, ẹ ní kọ́nà bí èéfín. Ẹ káre.
Ṣé ẹ̀yin ọ̀rẹ́?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ Ìgbàrọlá. Ṣé wò kí n máa dùn ún? Èmi ò mọ̀ pé ẹ̀yin náà máa ń sick.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́?
Ṣé wọ́n jẹ́ bí áńgẹ́lì? Àbí ṣé èèyàn bíi tiwa báyìí kọ́ làwọn náà? Má dá lóhùn jàre, bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ wo ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ̀yin méjèèjì, mi ò ní okun àti rìnrìn rárá.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ tún ti gbé wàhálà yẹn dé. Ah, na both of you sabi. Ah, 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 màámi.
Wò ó, Gbàrọ́lá, kọ́tà gbé wà nìyẹn.
Oh, ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ìnáwó ńlá lẹ tún ṣe yìí o. Ẹ wò ó, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ní ṣìṣe, omi àmuyè ò ní pa yín lórí. Wọ́n níná ní mumi tiẹ̀ tí kú, bí pèrègùn bá mumi tiẹ̀ àmuyè ni. Ìbágbépọ̀ mi àti pèrègùn ìnira wọn lára ò ní ní yín. Yóò dáa fún yín o, ẹ káre láì, ẹ kú ìnáwó, ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ní ṣàìsàn o.
Àṣẹ o.
Ẹ màmí, ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè kan ni o.
Béèrè, abèrè ọ̀nà ìṣìnà.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo nǹkan tó wà níbí báyìí tí gbogbo ẹ̀ kò sílẹ̀kẹ̀ lọ́rùn yín, kò sí lọ́wọ́ yín, ṣé wọ́n ti fẹ́ yín jẹ oyè ni àbí ẹ̀ tí tó yè jẹ?
Ọ̀kàrẹ̀ láì, ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Sórí àwọn tí ń kó àkúnsọ́rùn tí ń kó sọ́wọ́, ó wù wọ́n bẹ́ẹ̀ ni, torí kí wọ́n lè mọ buyì àtọ́lá fún wọn ni. Ṣó wàá rà wá tá a lò ó, kì í ṣe pé wọ́n mọ̀ jù wá lọ o, kì í sì ṣe páwa náà ò mọ tá à ń ṣe, kó kan wù wá láti lò ni. Ọ̀gbọ́n tí wọ́n ní àìtó oògùn òun là ń so ń dè mọ́rùn kí tinú ó gbénú kí tìtọ́ ọmọ gbé ta ni. Ẹ wá mọ̀ o. Gbogbo ìgbà kí ìgbà tẹ́ bá ti rí n tó rú yín lójú, tẹ́ fẹ́ mọ̀ ń pẹ̀, pàápàá ìwọ tí mò ń wò yìí, ilé nílé rẹ̀, máa bọ̀ báyìí kó wá béèrè gbogbo ohun tí ó bá yé ọ pátá, òun sì ṣàlàyé rẹ̀ fún ọ.
Èmi.
Ẹ ní ṣìṣe, káre ọkọ mi, ọmọ ọlá, ọmọ omi, ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayùn, àwọ̀ ẹ̀dẹ̀ kó tó wẹ mọ́, yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ, elétì tí ìpò abiyamọ tí ń retí gbé, ọ̀wá yanrìn wá yanrìn kówó sí, yọmọ ju ọ ṣe.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà. Yes ma, ẹ ṣé ma. Yes ma.
Káre ọkọ mi, yọ̀dà fún yín o, ẹ ní ṣìṣe.
Túndé,
Being remorseful all over and over and over again kò ń ṣe solution kò tó wà nílẹ̀. It's high time you change.
The reason I have been telling you pé kò máa advice bọ̀bọ̀ all this while.
Being responsible is a calling, it's a decision. You can't force it. Jọ kí la bá máa sọ ń sìn tí ó bá sí ẹni tó ní inhaler tó fún girl yẹn tó wá kú sí ẹ lábẹ́, would you still identify as ọmọ Alhaji Marwan?
No, sure, ó ti sọ pé orúkọ daddy ẹ̀ lòun máa clear gbogbo tóun bá dá.
Kò lè tó.
Of course, nǹkan tó sọ nìyẹn.
Wo, tó o bá lè change, then we have no other choice. A máa reduce circle wa sáà méjì nìkan.
Ah, guys, kò lè tó yẹn náà.
Kò lè tó. Ṣé kàkàrà jókòó báyìí wá jẹ́ ni?
No, mi ò lè bá yín jẹ́ náà, kò possible. Kí ló ń sọ̀rọ̀ báyìí?
O ní láti bá ọ̀bọ ẹ sọ̀rọ̀ náà. Èmi ò ráyè ẹjọ́, èmi náà ní tèmi.
Túndé, there is dignity in decency. Make your choice.
Then you have to change your ways, man.
Yusuf.
Sir.
Have this. Can you guess the weight of that glass cup and water?
Alaji, this should be 300 grams.
300 grams? Okay. To Miriam. Miriam, Atokin.
200 grams.
200 grams.
Yes, sir.
Okay. Oh, wow. It's your turn.
Well, that judging from this, kò yẹ kó lè ju 150 lọ, there 150.
150 grams. Okay. 300 grams, 200 grams, 150 grams.
150.
Well, actually, the weight of this doesn't really matter. What matters is how long I hold it. Let's assume I hold this for like a minute. You know, holding it like this for a minute, I won't feel so much pain. But if I do for 1 hour, what will happen? I'll feel some pains. You understand? But if I do for a whole day, 24 hours, my hand will go numb.
Yes.
Like the flow of blood will stop. Bí ìṣòro ilé ayé ṣe rí nìyẹn. So tó bá gbé ìṣòro dání lọ́kàn ẹ̀ for too long, then ó máa weigh ẹ down for very, very long time. Hmm? Ó túmọ̀ sí pé kékeré báyìí ni kẹ́ fi gbé ìṣòro sáyà and you let it go.
Let it go.
Yes. Yes. If you don't, the pressure will weigh you down. Okay, look at this. Mo dúpẹ́ pé Ọlọ́run fún mi láwọn ọmọ tó jáfáfá. You are all brilliant. You're doing very well in your education, okay?
Alhamdulillah.
Ha, so, mi ò bẹ̀rù. Ṣùgbọ́n, let me tell you this. Tí bá ṣèṣe, ó ṣèṣe, you're not failing a subject. I mean, it's not a yardstick that you have failed in life. No! It doesn't mean you have failed in life. You have to let it go and go with the flow. Okay? Do not hold on so long onto anything. Nǹkan kò gbọdọ̀ weigh you down because this life is not that smooth. No, kò tọ́ bí ọ̀pá àgbọ̀n. There will be gallops, potholes, corners, hills, valleys. Bó ṣe máa wà káàkiri. Hmm?
May the God Almighty give you the wisdom and knowledge to prosper in life.
Ìmọ̀ ló yẹ ká béèrè fún, nítorí pé nípa ìmọ̀ la ó fi yege.
Fatia.
Ọgbọ́n ló yẹ ká béèrè fún o.
All right, guys.
Nípa ọgbọ́n la ó fi borí ayé.
Somebody can take that and just copy it down, okay?
Ọ̀kan ṣoṣo ṣá lọ́lọ́run wa.
Sọmọ yìí dálálùbáríkà, sọmọ yìí dálálùbáríkà, wọ́lá ilé rẹ̀ tó ń jẹ́ Kàábà, wọ́lá ọ̀rẹ́ rẹ̀ tó ń jẹ́ Muhammad, wọ́lá ọ̀rọ̀ rẹ̀ tó ń jẹ́ Kúránì, sọmọ yìí dálálùbáríkà.
Kò sẹ́nìkan tó máa tọ́lọ́run Sọmọ yìí dálálùbáríkà, sọmọ yìí dálálùbáríkà, wọ́lá ilé rẹ̀ tó ń jẹ́ Kàábà, wọ́lá ọ̀rẹ́ rẹ̀ tó ń jẹ́ Muhammad, wọ́lá ọ̀rọ̀ rẹ̀ tó ń jẹ́ Kùránì, sọmọ yìí dálálùbáríkà.
Wọ́lá ilé rẹ̀ tó ń jẹ́ sọmọ yìí dálálùbáríkà,
Sọmọ yìí dálálùbáríkà, wọ́lá ilé rẹ̀ tó ń jẹ́ Kàábà, wọ́lá ọ̀rẹ́ rẹ̀ tó ń jẹ́ Muhammad, wọ́lá ọ̀rọ̀ rẹ̀ tó ń jẹ́ Kùránì, sọmọ yìí dálálùbáríkà.
Bàdà auzu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Aqul alhamdulillahi allazi lam yattakhidh waladan wa lam yakul lahu sharikun fil mulk wa lam yakul lahu waliyyun minaz zulli wa takbiru takbira subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahil azim.
Màámi, ẹ̀yin ni kẹ́ gbọ́ tèmi, kò ń ṣe pé mi ò ẹ wo àwọn ọmọ wàlẹ̀ àṣírí náà kún ta yẹn. And I just need to get this right. Ṣe rí settling down kò ń ṣe priority mi ń sìn, it's minute in my thinking.
Muhammad Awali. Ah! Ó fẹ́ settle down sí nítorí pé.
Alájà. Ẹ kú jókòó.
Wo ló ń lọ tó múra báyìí?
Èmi àti àwọn ọ̀rẹ́ mi a fẹ́ jáde, so wọ́n wá ní kí n sọ fún mi.
Yusuf, mo ṣe bí mo máa ń sọ fún ẹ irú àwọn aṣọ tó wọ̀ yìí kò bójú mu.
Kò sí nǹkan tó
Ọmọ ẹlẹ́sìn ṣáà tètè lọ kó má pẹ́ jàre.
Ẹ ṣé ọ̀rẹ́ mi. Ẹ̀gbọ́n mi kẹ́ take care. I'll see you soon.
Ìbára àwọn táwọn sọ náà lè.
Ń ṣe bó mọ̀ wípé ìgbéyàwó lọ́dọ̀ ànábì súnà ni.
Sallallahu alaihi wasallam.
Ẹni tó ò bá dẹ̀ tẹ̀lé súnà kí n ṣara wa.
Mami, qala Rasulullah sallallahu alaihi wasallam, an-nikahu sunnah wa man ragiba sunnah wa laysa minni mo mọ̀. Àmọ́ ìgbéyàwó delicate step ni, I need to get it right until I find a lady tó ní irú ẹwà àti ìwà tí yín. Ẹ wò mami, mo ń wá tí má ti rí màá settle down.
Awali. All you need to do, kò lè fara ẹ balẹ̀ kó wá ọmọ múmù ní òdodo tó náìsì, tó níwà, tó mẹ̀sìn, tó gbẹ̀sìn, tó níbẹ̀rù Ọlọ́run, tó tún níwà.
Wọ́n náà mò ń ṣe. Mo ń farabalẹ̀ náà.
Alájà. Alájà. Ìwé mi máa lọ síta ń sìn mi, mo rí arábìnrin tó ń pariwo lé gateman.
Ẹ gbọ́, àǹtí, ẹ má bínú o, láti bò kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé ìyá wa, ṣe bẹ́ẹ̀ ẹranko yẹn ló fún mi lóyún.
Ẹni sùúrù, ẹ wò, kò sẹ́ranko kankan nínú ilé yìí o, bẹ́ẹ̀ kẹ́ ni kò sẹ́niyàn bí ẹranko nínú ilé yìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè dá ènìyàn dípò ẹranko tó kéré jù. Dípò èèyàn lẹ́ranko mọ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ gan-an ni kò sọ.
Jẹ́jẹ́ là ń béèrè ìfẹ́ wa lọ. Ló bá dẹ̀ doyún ló lóun ò gbà mú.
Ìyẹn tírí náà.
Ẹ wò, sísí mi, má bínú. Ó mọ nǹkan tó máa ṣe fún mi báyìí. Ṣòro ọmọ mi Mariam, bá mi fún ní nọ́mbà ẹ̀.
Fúnra ara mi máa pè é, àwa jọ sọ jọ sórí tó bá ti ń lọ sí má jà o. Ṣáà mọ̀ ẹ́ pé màá pè é, gbogbo ẹ̀ pátápátá ni màá bá yín yanjú. O ṣé o. Mariam, lọ bá fún lówó mọ́tò.
Ma.
Kò sí wà ní yàrá wọn.
Bá fún lówó mọ́tò. Ó yá máa lọ wá bẹ́ẹ̀ lẹ́nu géètì. Pẹ̀lẹ́, má máa jà o.
Ah, mummy, wọ́n ti bẹ̀rẹ̀ program tẹ like yẹn.
Ọ̀rọ̀ tiwa tá à ń sọ tẹ́lẹ̀ nǹkan.
Mummy now, ah, ẹwọ́ fi kéèsì ẹ̀ la máa yanjú ẹ̀ ṣàbáwọn náà lọ láàárín pẹ̀lú.
Kábíyèsí wá gbà mí o, kò lẹ́lòmíràn, má jẹ́ kẹ́sìn mi ó jóná.
Mi ò fẹ́ yẹn.
Ogun tí ó jà mí tí n kò ní lè bọ́ níbẹ̀. Àdánwò tí ó wọlé mi, tàdúrà kò ní lè ràn o.
Alright, ṣé kí n ṣe transfer sí àbí tẹ́ bá padà wá?
Bá mi lè jìnnà rere.
Alright, no problem. Ẹ ṣé gan ni. Alright, ó yá ó yá ó yá, ẹja lọ.
Má jẹ́ kí n bógun lọ, àdánwò kó má borí.
Kí ló ṣe ẹ́? You sure? You sure? Kí ló ṣe? Kí ni? You sure? Kí ló ṣe? Kí ló ṣe? You sure? Kí ló ṣe náà? You sure? Talk now. Don't do this. You sure? Ẹ bá mi jẹ. Wọlé síbẹ̀, wọlé síbẹ̀ yẹn.
Ìyá mi ò gbẹ́nu kọ̀kọ̀ sáwọ́ mi. Ọmọ ẹgbẹ́ ẹjọ́ bá ti dánú burú. Ìkọ̀kọ̀ tó dá sí bọ́ bàbá rẹ̀. Ìkọ̀kọ̀ tí ò ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí bọ́.
Mami, ẹ máa ṣe ohun mi.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ kú àgbálẹ̀ mi, ẹ kú tọ́jú mi o.
Alájà, ṣé ń gbóòótọ́ ọ̀rọ̀?
Naam. Bẹ́ẹ̀ni.
Ṣé rí ibi tọ́rọ̀ dé dúró báyìí? Ẹ gbọ́dọ̀ tètè lọ sọ bọ́rọ̀ ọmọ yìí ṣe jẹ́ o.
Má.
Àní ẹ gbọ́dọ̀ lọ jẹ́wọ́ bọ́rọ̀ ọmọ yìí ṣe jẹ́. Ẹ lọ jẹ́wọ́.
Màmá, ẹ má jẹ́ sùn ìjọ. Ọkọ̀ mi yọjú gbogbo ẹ̀mí, ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Ilé ikú wọn ti jẹ́wọ́ àrùn, ẹ gbọ́dọ̀ wí. Ẹ dúró ná, ṣé ẹ lílò ẹ̀mí ọmọ yìí? Ṣé ẹ fẹ́ sẹ́mi ẹ̀ ló fò?
Ah, àwùjọ bí láì.
Ẹ gbọ́dọ̀ wí.
Bàbá Aliamin, jọ kọ bá mi bí alájà, bá mi bẹ́ẹ̀, bá mi bí léèrè pé ń bolo náà sórí ọ̀rọ̀.
Alájà, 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 ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀, báwo lọ̀rọ̀ ọgbọ́n yóò ṣe jẹ́? Ee, olú yóò sọ̀rọ̀ ẹ̀kún, ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Bàbá mi ibi tí nǹkan ti wá, àwọn ọmọ ọba ṣe máa tún kiri tó ọ̀tọ̀wọ́.
Tó bá pẹ́ fún ọ̀nà dáa, ẹ̀kọ́ náà ló ṣe wọn máa sún àbí. No, tó bá pẹ́kun yẹn náà ni ó dáa. Tó bá pẹ́kun yẹn ni, ó dùn bẹ́ẹ̀. Wò mí dáadáa láti ṣe ni èmi ní máa ti ṣe ara mi. Tí n bá ṣe tó alájà, wọ́n láti lásìmọ́ bí lọ́la sọ́lá wọn, wọ́n sọ báyìí nìkan ló fẹ́. Ọgbọ́n gbọ́, wọ́n láti lọ súnmọ́ bí lọ́la súnmọ́. Wọ́n bẹ́ẹ̀ nìkan ló fẹ́.
Ṣé wọ́n ṣáà ti lọ gbọ́mọ wá?
Ẹ tó ní kẹ́ ẹ gbé ọmọ ìwà ìka ló ṣe o. Torí bí ìgbà tán fẹ́ sẹ̀mí ọmọ yìí ló fò ní o.
Bá mi ṣe títí ẹ lọ sẹ́yìn.
Màámi, ẹni kó má gbé lọ.
Kí ni? Ọmọ gbè kí ni lọ? Ń gbọ́ ọlọ́mọ ló ń fẹ́ gbọ́ ọmọ. Ṣé tèmi ni kí ni kó mọ gbọ́ sí mi lọ́rùn lẹ́gbẹ̀rẹ́?
Yusro, Yusro.
Ẹ ẹ
Lásìkò irú ẹlẹ́dàá olórí burúkú wò nílé ogún ṣe ń sáré, àbí ṣé ọmọ pàdúgbò ní bíbá ẹ̀ ni? Ó ga o.
Àlùbáríkà àwọn ẹni Ọlọ́run tá a bá ti sọ àlùkùránì kalẹ̀, tá a sì ṣe sàárà rẹ̀, gbogbo ohun tá a bá tọrọ lọ́rọ̀ Ọlọ́run Ọlọ́run lánàá bá sọ̀rọ̀ náà dáadáa. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ṣé o, ẹ ṣé o, ẹ wò ó, inú ìṣòro ni mo wà ní ṣe wá bá yín.
Subhanallah.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Yusuf ó wà ní ilé òrìṣà. Ibẹ̀ ni wọ́n tẹ́ ọmọ mi sí tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Kò yé mi ò tán lọ́mọ òrìṣà lọ́mọ mi, kò yé mi ò. Orí akú ayé ló wà báyìí. Ṣé ẹ gbà mí?
Ọlọ́mọ òrìṣà ni. Ẹ Alájì, ẹ kọ́kọ́ fọkànbalẹ̀ náà, ẹ fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ìgbà míì wà tí ó máa ń wáyé bẹ́ẹ̀. Àwọn ọmọ kan wà tó jẹ́ wípé alnofsu mẹ́nà lè mọ́ yìí ni wọ́n, tó jẹ́ wípé inú àdámọ́ omi ni wọ́n ti dá wọn láti ilẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni ó níyànjú. Ìyá rẹ̀ nìkan ló lè mọ bí ìrìn àjò rẹ̀ ṣe jẹ́. Ṣùgbọ́n àsìkò wà, àsìkò la wà yìí, àsìkò wà, àsìkò la wà yìí. Aṣọ ara mi yín kọ́.
Ó wà nílé.
Ẹ lè má lo mi sẹ́mísẹ́mì mọ́, èmi ò bá yín mú mi sẹ́mísẹ́mì lọ́wọ́ nísìn. Tá a bá ti rí méjèèjì, gbogbo ẹ̀ ní ó níyanjú. Ẹ fọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dà ẹ ṣé.
Ẹ dákun, ẹ fún mi ìṣẹ́jú kan.
Ṣé kí n máa bọ̀ ní?
Ẹ fún mi ìṣẹ́jú kan. Ẹ fún mi ìṣẹ́jú kan.
Kí ló dé tó yẹ pé àwa ènìyàn a kì í gbàgbé pé Ọlọ́run wa kì í ṣe ọba alábòsí? A ò lè gba nǹkan lọ́wọ́ àṣetánì kí a má fi ọpẹ́ tó tọ́ fún un, nítorí pé a jẹ́ ẹni Ọlọ́run ọba.
But this thing, Islamically, is wrong.
N ò ní figbá kan bọ̀kan ní.
But at this point, let's give unto Caesar to Caesar.
Èmi ò ní fi dúdú pé funfun.
Ẹ jẹ́ ká ra wọn padà.
Ọkọ mi, ṣàánú mi nítorí Ọlọ́run.
N ò ní fi ọ̀tún pòsì o.
Yusra, Yusra, ṣàánú mi, dáríjì mi.
Òtítọ́ ni n ó ṣe.
Gbogbo ọ̀nà tí màá ti fi ṣẹ́ torí ànábì sallallahu alaihi wasallam, ṣàánú mi.
Káyé mi ó lè rojú.
Jọ̀ọ́, ṣàánú kó bá mi sọ̀rọ̀ torí Ọlọ́run.
N ò ní figbá kan bọ̀kan nínú.
Yusra, Yusra, ẹ bá ń pa alájà láti kọ.
Mo ń bọ̀ lọ́nà, bóyá kí n tún sáré pè wọ́n.
Ẹ bá ń pè wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run.
Fi dúdú pé funfun.
Ọkọ mi, ṣàánú mi, má ṣe báyìí. Ọkọ mi. Yusra, Yusra, ẹ Yusra, ọkọ mi, Yusra, Yusra, ẹ ṣéwù, ẹ wọ́n bá wọ́n bá ṣéwù, ẹ bá dùn mí lórí, ẹ bá dùn mí lórí, ẹ bá dùn ẹ bá dùn, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ bá bẹ̀ ẹni kó má bínú sí mi, ṣéwù, ẹ bá dalẹ̀ lórí ẹni kó má bínú sí mi, ẹni kó má bínú, ẹni kó jọ kó dáríjì mi, ẹni kó dáríjì mi, kó má bínú sí mi. Ẹ jọ ẹ ṣéwù, ṣéwù, ẹ bá pè láìlá kìíní, láìlá kìíní, láìlá, láìlá kìíní.
Má jẹ́ kí tèmi ó gbé.
Ṣéwù, láìlá bí báwo, láìlá bí báwo, ẹ ṣàánú mi, ẹ bá pè, ẹ bá pè, ṣàánú mi.
Má jẹ́ kí tèmi ó gbé.
Alhaji, you have to take heart.
Má jẹ́ kí tèmi ó gbé.
Even at the throne of grace,
Ọlọ́run má jẹ́ kí tèmi ó gbé.
the forgiveness of our sins will only be laced with mercy.
Inna Allaha gafurur rahim lọ́lọ́. Òun lọ́ba aláforíjì tí forí ẹ̀ṣẹ̀ gbogbo wa jì wá. Ṣùgbọ́n hal jazaa'u l-insanu illa al-insan. Kò sí nǹkan téèyàn bá ṣe náà tí ò ní kẹsàn. Ọlọ́run ọba tí rọ̀yàn lójú, yóò rọ̀ yín lójú. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Kó má ṣe jóná.
Wa rahmatullahi wa barakatuh.
Gbẹ́bẹ̀ mi o, gbẹ́bẹ̀ mi o, gbẹ́bẹ̀ mi o, kò lọ́lọ́run mìíràn. Ìwọ nìkan ni Ọlọ́run tí mo ń pè o, n kò lọ́lọ́run mìíràn bí kò ṣe Yà Aláhù. Gbẹ́bẹ̀ mi, gbẹ́bẹ̀ mi, kẹ́sìn mi kó má ṣe jóná. Mo ké pè ọ́, Allah wá gbóhùn mi o. Má jẹ́ kí tèmi ó gbé. Kẹ́sìn mi kó má ṣe jóná. Ọgbọ́n ló yẹ ká béèrè fún o. Nípa ọgbọ́n la ó fi borí ayé. Ọ̀kan ṣoṣo ṣá lọ́lọ́run wa. Kò sẹ́nìkan tó máa tọ́lọ́run sí o. Gbogbo wa kàn ń gbìyànjú ni. Ọlọ́run ò pé méjì, yeah. Ọlọ́run ò pé méjì, ọ̀kan ṣoṣo ni. Ọlọ́run ò pé méjì, kábíyèsí ò pé méjì, ọ̀kan ṣoṣo ni.